Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí ohun gbogbo tí o bá dáwọ́lé nínú ọdún 2024 yìí ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 13 oṣù kínní ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni yóò dára apá karùn-ún. Ẹ̀kọ́ Bíbélì wa la ó rí nínú ìwé Kọ́ríńtì kejì orí kẹsàn-án ẹsẹ̀ 8 sí 11. Kọ́ríńtì kejì orí kẹsàn-án bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 8. Ọlọ́run sì lè mú kí gbogbo oore ọ̀fẹ́ máa bí sí i fún yín, kí ẹ̀yin tí ó ní ànító ohun gbogbo nígbà gbogbo lè máa pọ̀ sí i ní iṣẹ́ rere gbogbo, gẹ́gẹ́ bí a ti kọ ọ́ pé ó ti ń fọ́nká, ó sì fi fún àwọn tálákà, òdodo rẹ̀ dúró láéláé. Ǹjẹ́ ẹni tí ń fi irúgbìn fún afúnrúgbìn àti àkàrà fún oúnjẹ yóò fi irúgbìn fún yín, yóò sì sọ ọ́ di púpọ̀ fún irúgbìn, yóò sì mú èso òdodo yín bí sí i. Ẹsẹ̀ 11, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ẹ̀yin tí a ti sọ di ọlọ́rọ̀ nínú ohun gbogbo fún ìlawọ́ gbogbo tí ń ṣiṣẹ́ ọpẹ́ sí Ọlọ́run nípa wa. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Fílípì orí kẹrin ẹsẹ̀ 19. Ṣùgbọ́n Ọlọ́run mi yóò pèsè ní kúnkún fún gbogbo àìní yín gẹ́gẹ́ bí ọrọ̀ rẹ̀ nínú ògo nínú Kristi Jésù. Fílípì orí kẹrin ẹsẹ̀ 19. Ìtọ́ni. Màá tẹ̀síwájú láti jíròrò lórí ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ Ọlọ́run sí àwọn ọmọ rẹ̀ nípasẹ̀ ọ̀rọ̀ rẹ̀ nínú ìwé Àìsáyà orí kẹta ẹsẹ̀ 10 tó sọ pé ẹ sọ fún olódodo pé yóò dára fún wọn, nítorí ní àjẹgbádùn ni wọn yóò jẹ èso iṣẹ́ wọn. Ìfẹ́ Ọlọ́run ni pé kó dára fún ọ ní gbogbo agbọ̀n ayé rẹ, èyí sì kan ètò ìṣúná rẹ pẹ̀lú. Ó ṣeni láàánú, ọ̀pọ̀lọpọ̀ sì ń gbé nínú òṣì nítorí wọn kò tíì jọ̀wọ́ ohun gbogbo fún Ọlọ́run tó jẹ́ pé òun ni orísun ọrọ̀ tòótọ́ tí kò ní fi ìdààmú sí i. Bíbélì jẹ́ kó yé wa pé ènìyàn di tálákà nítorí ẹ̀ṣẹ̀. Ọlọ́run sì wí fún Ádámù pé, nítorí pé ìwọ fetí sí aya rẹ, ìwọ sì jẹ nínú èso igi tí mo pàṣẹ pé fún ọ pé ìwọ kò gbọdọ̀ jẹ, ègún ni fún ilẹ̀ nítorí rẹ, nínú ọ̀pọ̀ làálàá ni ìwọ yóò jẹ nínú rẹ̀ ní gbogbo ọjọ́ ayé rẹ. Ilẹ̀ yóò sì hu ẹ̀gún àti èṣùṣù fún ọ, ewéko igbó ni ìwọ yóò sì máa jẹ, nínú òógùn ojú rẹ ni ìwọ yóò máa jẹun. Jẹ́nẹ́sísì orí kẹta ẹsẹ̀ 17 títí dé ẹsẹ̀ 19. A dúpẹ́ Jésù Kristi wá láti ra ìran ènìyàn padà lọ́wọ́ ẹ̀ṣẹ̀ àti àbáyọrí rẹ̀ tí mo mọ̀ pé òṣì wà lára rẹ̀. Bíbélì wí pé Jésù di òtòṣì kí àwa nípasẹ̀ òṣì rẹ̀ bá lè di ọlọ́rọ̀. Kọ́ríńtì kejì orí kẹjọ ẹsẹ̀ 9. Nígbà tí ènìyàn bá jọ̀wọ́ ayé rẹ̀ fún Jésù Kristi, yóò ra ẹ̀mí ẹni bẹ́ẹ̀ padà kúrò lọ́wọ́ òṣì, yóò sì di ajogún ọrọ̀ tí kò lópin láti ọ̀dọ̀ Ọlọ́run ọ̀gá ògo. Ọlọ́run mi jẹ́ Jehovah Jireh gẹ́gẹ́ bí a ṣe rí nínú ìwé Genesis orí 22 ẹsẹ̀ 13 àti 14. Mo tún tó túmọ̀ sí pé òun ni Ọlọ́run tó ń pèsè. Òun bákan náà ni El Shaddai, Gẹ́gẹ́ bí a ṣe rí nínú ìwé Genesis orí 17 ẹsẹ̀ 1, ẹsẹ̀ 25 àti ẹsẹ̀ 11, tó túmọ̀ sí pé òun ni alágbára jùlọ àti ẹni tó ní ohun gbogbo ní ìkáwọ́. Ó ní ọrọ̀ tí kò lódiwọ̀n nínú ìṣúra rẹ̀. Ó kéde pé wúrà àti fàdákà jẹ́ ti òun nínú ìwé Hágáì orí 2 ẹsẹ̀ 8. Ó tún sọ pé nítorí gbogbo ẹran igbó ni tèmi àti ẹran ọ̀sìn lórí ẹgbẹ̀rún òkè, gẹ́gẹ́ bí a ṣe rí nínú ìwé orí Dáfídì orí 50 ẹsẹ̀ 10. Ète Ọlọ́run látilẹ̀ ni pé ènìyàn yóò nípa nínú yóò sì ṣe àkóso ọ̀pọ̀ ọrọ̀ rẹ̀, ní pàápàá jùlọ ní ayé, bí a ṣe rí nínú Genesis orí 1 ẹsẹ̀ 26 títí dé ẹsẹ̀ 30. Olùfẹ́, bí o kò bá tíì di àtúnbí ní tòótọ́, jọ̀wọ́ ayé rẹ fún Kristi báyìí, yóò sì di olùpèsè rẹ. Yóò yọ̀ǹda ààyè sí ọrọ̀ fún ọ láì fi ìṣòro sí i, yóò sì fún ọ ní agbára láti ní ọrọ̀, bí a ṣe rí nínú ìwé Deuteronomy orí 8 ẹsẹ̀ 18. Yóò dára fún ètò ìṣúná rẹ ní ọdún 2024 yìí àti jù bẹ́ẹ̀ lọ ní orúkọ Jésù. Àmín. Kókó ẹ̀kọ́ wa tí òní ni Jésù Kristi rà wá padà kúrò nínú gbogbo àbáyọrí ẹ̀ṣẹ̀ èyí tí ó fi mọ́ òṣì. Olùfẹ́, o ní láti fi Jésù ṣe ọ̀rẹ́ tímọ́tímọ́ kí o bá lè jẹ àǹfààní ọrọ̀ tó wà nínú ògo rẹ̀. Olúwa yóò fún wa ní oore ọ̀fẹ́ láti jẹ ìgbádùn ọrọ̀ Kristi bí a ti ń fi ṣe ọ̀rẹ́ tímọ́tímọ́, bí a ti ń tẹ̀lé ìlànà àti ìtọ́ni ẹ̀kọ́ Bíbélì wọ̀nyí ní orúkọ Jésù. Àmín.
Ọ̀rẹ́ wo la níbi Jésù? Òru bànújẹ́ wá tó gbẹ́rù mi dórí o. Àǹfààní wo ló pọ̀ bá?
Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.